Fẹ́ fẹnu gún mi lẹ́nu ni.
Fẹ́ gbọ́ judgement.
Arìndìn, stand right. Anyway, ìwọ Gbọ́láhàn, àbọ̀.
Ẹ ṣe wá.
Arìndìn.
Àbórí yóò dá.
Bọ̀dá mi.
Kí ló ṣe yín? Sílé, ìwọ náà dìde kúrò ń bẹ, wá dúró síbí.
Ẹ torí Torí o gbọ́ tí màmá.
Padà síbẹ̀ yẹn. Ó ti tó, Arìndìn, ó ti tó, mo ní kò nà.
Mama lọ́nà kí n dúró síbi.
Mo fẹ́ gbẹ̀rún sí mi láyà ni.
Tí bá nọ̀ dẹ̀, o fẹ́ gba right mi àbí?
Ta ni second born?
Mo ní ìjà rẹ̀ má dànù, ó fẹ́ gba right mi ní fẹ́ ṣe.
Ṣé mo ti ní pé kó wá sùn? Ó máa ń bẹ́, ó máa ń bẹ́ tọ́pọ̀, ó máa ń bẹ́ gidi gan.
Èmi ní second born.
Ojú ku mi ní second born. Anyway, Tọ́pẹ́, àbọ̀ ń ló kàn sí bí wèrè. Oníranù ṣàrọra tí mo pé ó tó fẹ́, ìwọ ló fẹ́ jù.